Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
About you is very despicable. So lónìí, I'm taking it legally. We both have each other's address, so we go from there. Or if you want to say your own side of the story, okay, èmi ni mo kàn yẹn fún lọ́wọ́ ní. I said that because you didn't hear from me. Kí ló kàn mí láti wá bá a bẹ́ẹ̀? Màá wá máa wá ẹ kiri pé mo fẹ́ ó mọ̀rú blogger tèmi jẹ́ ṣá. You can take it legally, that is your own business, okay? I reported what I saw and as I see it on the internet. She went to Abike Jagaban and I explained to her. Mo wá kọ síbẹ̀, mo ní, "I am not Abike Jagaban. I work independently. I don't work with anyone." Okay ma, but do your findings properly next time, as not a fracas person. Olórí burúkú kò gbóyìnbó. Mo bá drag ẹ pé, "What do you mean? I do see you sometimes and I respect you a lot." Kí ló wá kàn pẹ̀lú yẹn? Thank you ma, nice chatting to you. I don't want anything without my man's permission. Thank you. Mo wá ní, "I'm going to come out and take it further if you don't stop all this nonsense and explain your own side of the story. You have come to me, you have come out and make and clear your name. According to them, you said you will post cocaine to anyone that do the case, only me. And if you say that, it is very bad. I never said that ma, but God will judge." Ó sì ń ṣe dáadáa ń bí o. That is the reason why I really post it, so that people can know what type of people we are dealing with. I will post the part two. Ó ní, "Okay ma, do what you do. You want me to send the picture of my man too?" Ibi tó ti wá bẹ̀rẹ̀ òṣì ẹ̀ nìyẹn o. So that you can promote us and give us publicity. Mo wá sọ fún pé I have it already. Mo wá gbé picture ọkọ ẹ̀ sí, òun àtọkọ ẹ̀ ní olórí burúkú ọkọ tó ń fẹ́ olòṣì òfò, àwọn ọkùnrin ìranù tí wọ́n ń tì káàkiri, tí wọ́n ń bojú ẹ̀jẹ̀, tí wọ́n ń tì káàkiri. Òun nìyẹn, orí TikTok yẹn náà láti mú. Mo wá sọ fún, mo ní, ṣé òun wine mi ni àbí kí ló mean? You must be joking. Have you talked to the people dragging you on TikTok? I don't think you know me at all. You can send cocaine to my address too o, èmi ò mind o. And you can deactivate your account so that, but we already have your details. Nígbà tó wá máa lọ, ó wá lọ sí orí kíní tí mo screenshot yẹn, ibẹ̀ ló ti wá bẹ̀rẹ̀ sí ní bú mi. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní bú mi. Gbogbo ẹ̀ ni mo máa ṣó fún yín bíbá ẹ̀. Mi ò ṣe ṣó fún ẹ, mi ì tí bẹ̀rẹ̀ ṣó fún ẹ. Wàá sá lọ, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ tó ń bú yẹ ẹ, ọmọ léèpo, ìwọ àbáláàrú ẹ ló wá bẹ̀rẹ̀. Ẹ wá wo comments. Mo rò pé ó ti lọ bá àwọn tiẹ̀ tó wà nínú Ewúrẹ́ Nation tí wọ́n ń ṣe bíi pé you wanna just trend, but I am not going to give you attention. Omíyalé, just find who you are. Àlòkù brown shoe, ó yá, drag me. You are so desperate to grow your page. Ìyá Gideon máa confam Okene baby bira ni mi, bring it on. I don't hold Money. Go and find, go and do your findings well. I work hard for all I have. I don't spend money on men. Oya, drag me, do show for me. I want to be famous. Lórí burúkú, ọmọ òfò, ọmọ játijàti, ìkejì ajá. Mo wá sọ fún mo náà, àbó lórí burúkú, ọmọ òfò ní onígbèsè, fake lifer. Why don't you go to the person that drag you on TikTok? Onígbáná olòṣì. Definitely you are definitely who they say you are. Return the gold to the person that owns it. Ọmọ ìgbẹ́ ìdí mi, 42 years old, living large, living large. Ẹ̀rọ nìyẹn kẹ, living large than the source of her income. Olórí burúkú, àbó fẹ́ ṣègbè ni, ọmọ àdánù. Ló bá tún reply mi o. "If all they say about me is true, how many people did you that drag me?" Kò tí gbọ́ yìnbó, òṣì, olòṣì. "Because you are so dumb." Ìyá ẹ̀ ló dumb, ọpọlọ ìyá ẹ̀ ló ti dọ́bà, ìyá ẹ̀ ní ò lọ́pọlọ, ọpọlọ ìyá ẹ̀ wọ́n ti kó. In fact, irú àwọn ìyá tó bírú ìwọ yìí, àwọn ìyá òfò ni, àwọn ìyá tó máa ń dúró derú yín torí pé òun fún ìyá ẹ̀ lówó oúnjẹ tó kọwọ́ sí ìyá ẹ̀ lẹ́nu. Àwọn ìyá ẹ̀ ò lè sọ̀rọ̀ fún ẹ̀, ìyá ẹ̀ ò lè sọ̀rọ̀ fún ẹ̀ nítorí pé wọ́n máa ń dúró dì ẹ̀ kan tó jẹun ni. Èmi ò dúró de ọmọ kankan kí n tó jẹun. Àbó lórí burúkú ni ẹ ni, àìná ike ànábì pounds, ike ànábì, ike èṣù ni ẹ. Ànábì ò lè kẹ́rù ẹ̀, àdàbí tó o bá ti gbẹrù lórí èèyàn bíi tiẹ̀ rí nílùú ìrì. If all you see about me is true, how many people did you that dragged me? Kí ni mo sọ ń pa ẹ? Olórí burúkú, ọmọ òṣì, oní fake life. Mi sọ kan pa nǹkan tí mo rí lórí TikTok, mo gbá sórí page mi. Because you are so dumb, yeah, àlórí ìyá ẹ dọ́bà. You did not get the full story, idiot. Omíyalé, omi tí ń dako yalé. Ìyá ẹ, òfò ló yà sọ́dọ̀ ìyá ẹ, ìbànújẹ́ ló yà sọ́dọ̀ ìyá ẹ, iná ajónirun ló yà sọ́dọ̀ ìyá ẹ. Ìyá ẹ, ó fòbò jóná, ó forí jóná, ó fọyàn jóná, ó fi ẹ̀jẹ̀ ara ẹ̀ jóná. Ṣé omi ló yà sọ́dọ̀ tèmi? Omi sì dà, omi ní poró náà. Ṣé wo ò mọ̀ ni? Ìwọ ò mọ̀ pé omi ní poró náà, pé alápàdẹ̀dẹ̀ ló ń lu ògiri ní gbangba? Ó máa já sí òhò, wàá já sí òhò ní Manchester area yìí ni, ní North East tèmi àti ẹjọ́ wà. Kò ní dá fún ìyálà ìyá ẹ̀. Ìdọ̀tí, èmi ló pè ní ìdọ̀tánò, èmi nìyẹn o. Àbí ìyálà ìyá ẹ̀? Ìyá ẹ̀ ní ìdọ̀tí, ìyá ẹ̀ ló ní dọ̀tí. Ìyá ẹ̀ ni ó jẹ́ pé ibi tí gbogbo ibi tí family ẹ̀ bá ṣe sí, ẹ máa ń lọ jẹun, ìdọ̀tí lẹ máa ń ṣẹ̀kì, lẹ máa ń jà kiri, torí pé ẹ kì í ẹ fọwọ́ yín síbi tó yẹ kọ́wọ́ yín gbé. Ẹ máa lọ ń ṣa oúnjẹ olóúnjẹ jẹ ni. Ẹ ṣe nǹkan kan ju pé kẹ́ máa jẹ, kẹ́ máa jẹyàn run. Ajẹnirun ni ẹ, parasite ni ẹ. Ó ṣàìmọ̀ ni pé parasite ni ẹ. Àìná òròsùn, ìkẹ́ èṣù pounds. If you mess up, mess up with your fellow Yorubas. Don't come for me, Okene babe. Kò ní da fún ìyálà ìyá ẹ, kò ní da fún ìyálà ìyá ẹ. Ọmọ Òkéné wo ni? Ọmọ àlè játijàti. Wọ́n bá wádìí ẹ, wọ́n á rí i pé ìyá ẹ ó gbóyún ẹ lọ síbòmíì ni. Ọmọ òfò, Òkéné babe. Tó bá ráwọn tó ń jó Òkéné babe, ò ní máa sọ pé Òkéné babe ni ẹ́. Àwọn tó ń jẹ́ Òkéné babe, ọba nírú wọn fẹ́, tí wọ́n fowó wọn kọ́ shopping plaza fọ́ba. Kò ní dáa. Ọmọ ewé ni Ọládé George, ọmọ Ọlọ́ládé, ọmọ ewé ni. Ọmọ rò pé lọ bá ìyá ẹ̀ náà nìyá ẹ̀ sẹ́ pé kó lọ fún jẹ. Kò ní dáa fún ẹ. Ẹni tó ní kó lọ fún mi jẹ yẹn, ó ṣàìmọ̀ bẹ́ẹ̀ mi ṣe ti fún jẹ wàwàwà lórí bí. I thought you are the kind of woman that deserve respect. Mi ò fẹ́ respect lọ́dọ̀ olóṣì bíi tiẹ̀. Mi ò fẹ́ respect lọ́dọ̀ olè alọ, olè alọ́kọ́ ló ń kígbe. We are same UK. I do look like someone you can threaten or bully to silence because you want to grow your page? Àní kò ní dáa fún ẹ sẹ́ẹ̀.
Mo ní kò ní dáa fọlórí burúkú ẹ, ọ̀gbágbá olè. Joyce, ọmọ ti jápa, ọmọ ewé ni, ọmọ ewé, ọmọ olórí burúkú, àwọn òṣìánú, àwọn olè. Ebi ìyá yín ṣe bá dé lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀rí ń tẹ́ fojú ẹ̀rí, kò ní dáa fún ẹ. Àní àìná ìkẹ́ ìkẹ́ èṣù pounds, olórí burúkú. Mo máa ń lọ lórí TikTok ni mo rí tó ń sọ̀rọ̀ wèrè, mi ò mọ̀ rí. Mo kàn wá rò pé àìlè ìjọ kan tó ń sọ nípa ara, mo dẹ̀ screenshot ẹ̀, mi ò dá sí, mi ò ṣe ẹni tí mo kàn gbé sórí wall mi. Ó lè mi ń sọ̀rọ̀ òun, mo spread rumour. Kò ní dá fún ìyá ìyá ẹ̀. Òfò ló máa ṣe, òfò ló máa ṣe. Àìná òrósùn, ìkẹ́ èṣù, olóṣì lórí ibi tí kéréwù ẹni tó rí tó kó gold sórí, tó kó sọ́rí, tó wà sórí, tó wà sọ́rùn, wọ́n á rò pé òun ló ní, wọ́n á rò pé owó ẹ̀ ní, owó olówó ni. Aṣọ tó wọ̀ sọ́rùn gan ó ya ni. Ọmọ 1983, ó ń béèrè pé kí ló achievement mi. Kò ní dáa fún ẹ. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n wọ ìlú òyìnbó ní age tí wọ́n wọ ìlú òyìnbó, torí o ní ọmọ 19, ọmọ ẹ̀gbọ́n ti 21, olórí burúkú, ọmọ 1983 tó ti bí ọmọ, tó bí ọmọ, tó bí ọmọ, tó pé 22. O ẹ ṣàìmọ̀ pé age ó gbóyún wá sí ìlú òyìnbó. Ara àwọn tó mú wá sí ìlú òyìnbó tó ya wèrè mọ́ wọn lọ́wọ́ ń bí ni. Wọ́n mú ẹ wá sí ìlú òyìnbó pé kó wá ṣoríire, òbò ló tẹ́ sílẹ̀. Ó bímọ at the age of 20, ìyẹn wá jẹ́ nǹkan tó fi ń ṣayọ̀. Ó bímọ at the age of 20, ó jẹ́ nǹkan tó fi ń ṣayọ̀. Olórí burúkú ẹ, àìná ìkẹ́ èṣù, olóṣì. Ó bí ọmọ ẹ̀, ó sì ṣe, ó ṣe 19 ní 2024, so ọmọ ẹ̀ máa pé 20 lọ́dún yìí. Ṣé age táwọn ẹgbẹ́ ń bímọ nìyẹn? Tó bá jẹ́ pé age tí wọ́n wọ̀ lú òyìnbó lèmi wọ̀ lú òyìnbó ni, ah, wàá ké sáfìlà fọlọ́run, torí ilé mi á ti wọ 50 bí. I'm a very lucrative woman, very intelligent, very clever, very industrious, not like you. Lọ lọ síbì kan tó ti sọ pé mo jà wọ́n lówó rí tàbí mo jẹ wọ́n lówó gold. Ta ni ò ń bá wí? Olúwayẹmisí Àjàyí, ta ló ń bá wí o? How did you know? How did you know what? Who are you talking to here? Make your statement explicit. Ẹ lọ pọ̀ sí wa, bóyá ara àwọn ọ̀rẹ́ ẹ̀ nìyẹn. Tó bá jẹ́ age tí wọ́n wọ ìlú òyìnbó lèmi wọ̀ ìlú òyìnbó ni, mi ò ní mi o tó o dẹ̀ gbọ́n fẹ́fẹ́ bẹ́ẹ̀ mi ṣe gbọ́n fẹ́fẹ́ yìí, o ò ní máa lọ, o ò ní máa sanwó gold tó jẹ, o ò ní máa yá ring wọ̀ lọ́jọ́ wedding ẹ, lọ́jọ́ birthday ẹ, o ò ní máa yáṣọ wọ̀, o ò ní máa sanwó aṣọ tó wọ̀ àti makeup tó ṣe. Gbogbo yín, the same trend lẹ́jọ́ ń trend. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù, alọ́kólóhùn kígbe, olè, ọ̀gbágbá ọ̀gbágbá. Ẹ́ kírú ẹ wà nílùú òyìnbó, kẹ máa ṣe jura yín lọ, kẹ máa ṣe jura yín lọ all the time, kẹ máa ṣe jura yín lọ ní gbogbo ìgbà, kẹ máa ṣe jura yín lọ, kẹ má lè cut your coat according to your material and according to your size. Olè, ọmọ òṣì, ọmọ òfò, ẹni àbátà káfíra àtùpọ̀ náà àjítọ́nà wò ibo ló ti ń bọ̀. Olè, olè, agbé ọjà yẹn ló tún fi ń tẹ́tí èèyàn. Wọ́n á post ọjà sílé yín, kò ní dá fún ẹ. A ti mọ̀ ẹ́ sìn ín, a dẹ̀ ti ṣe show fún ẹ. Gbogbo show yìí la máa gbé fọlọ́pàá tó máa fi mọrú èèyàn tó jẹ́ pé olè ní ẹ́, olè, accomplice, olè. Èmi á dé ìlú òyìnbó ní age tí wọ́n dé ìlú òyìnbó yẹn. Nígbà táwa tún dé ìlú òyìnbó ní age 39, tá dé ìlú òyìnbó, ó wá wo nǹkan táwa ti achieve lẹ́nu ìgbà tá a dé. Kò ní dáa fún ẹ, ọmọ òfò, ọmọ àdánù. Ó fi brain ẹ ṣe nǹkan tó dá, òfò bó ẹ ṣe nǹkan tó dá, òfò ọwọ́ ẹ ṣe nǹkan tó dá, àfi kó máa jalè, kó máa jalè kiri, kó máa pààyàn lẹ́kún, kó máa gbáyàn, àtiwọ́ àtọkùnrin olórí burúkú tó ń fẹ́. Kò ní dáa fún ẹ. Wọ́n pè mí ní brown shoe.
Èmi ìyàwó brown shoe ìyẹn wá jẹ́ gẹ́gẹ́ bí èbú. Bẹ́ẹ̀ bá wọ brown shoe wá jẹ́ gẹ́gẹ́ bí èbú. Àná tí ìyá yín rí ní court, àbí ìjẹta tó rí ní court, kò sá tọmọ jì, tọmọ ọmọ tó ga tó wọ Hugo Boss fún yín látòrí dé sàlẹ̀. Ẹ wà G3 kò ní yẹ àìná. Ṣẹ́ni tó ní nìyẹn tó rò pé o lè fi dẹ́rù bèmí? Wọ́n sọ fún ẹni ò gbọ́ tẹ́lẹ̀ ni, ò gbọ́ ni, ò tí ì gbọ́ rí, o ṣẹ̀ṣẹ̀ dórí Facebook, ṣó wọ́n ṣẹ̀ṣẹ̀ join wọn ni? Kò ní dáa fún ẹ, ò ní ṣa nǹkan tó dáa jẹ́. So gbogbo yín, ẹ join Alhaja Farida ní 9:30 on TikTok. Àtúbà ẹ screenshot ẹ, àtúgbé wá sórí Facebook fún ẹ, kí lè ayé ẹ kó lè pọ̀ dáadáa, kó lè bàjẹ́ sí i. Ó lè àìná ìkẹ́ èṣù pounds ó lè ní o. Tẹ́ bá ti rí, ẹ máa gbá pamọ́ wọ yín, ẹgbẹ́sá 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 abíyá dáadáa o. Tẹ́ bá ti rí, tẹ́ rí, tẹ́ róhùn àti ìdílé olè náà ń já o, wọ́n ń jalè o. Wọ́n máa tó tag ẹsẹ̀, wọ́n á tó fi tag sẹ́sẹ̀ ẹ̀ sìn. Ẹ̀yin tẹ́ ń wé gèlè, tẹ́ ń ṣe makeup, ó lè ní o, kì í sanwó o. Ẹ̀yin tẹ́ ń taṣọ, àti sọ fún yín o, kì í sanwó o, kì í sanwó o, kì í sanwó o. Gbogbo ẹ̀yin ọlọ́jà, mo bẹ̀ yín, ẹ má tajà àwìn. Must you sell on credit? Tẹ́ bá ń wo nǹkan yín, òyìnbó òun tajà on credit now. Òyìnbó máa ń ṣe nǹkan tó ń jẹ́ layaway ni. Òyìnbó máa ń ṣe nǹkan tó ń jẹ́ layaway. Wọ́n á sọ fún ẹ, "We will put it away for you." Wọ́n dẹ̀ máa fi time strain sí pé láàárín oṣù 3 tàbí oṣù 6, o gbúdọ̀ wá sanwó yìí. Mo rí kíní yẹn kẹ́ tó di pé tún delete ẹ̀. Wọ́n á sọ fún ẹ pé wàá fi sílé ìwé ni wàá máa sanwó. Tó o bá dẹ̀ sanwó ẹ láàárín oṣù 3 tàbí oṣù 6 tó bá fún ẹ, wọ́n ní right láti ta nǹkan yẹn. Wọ́n dẹ̀ ní wọ́n right láti má sanwó ẹ padà fún ẹ mọ́. So ẹ̀yin tẹ̀ ń ta nǹkan, ẹ má ta nǹkan àwìn mọ́ náà, ẹ má ta nǹkan àwìn mọ́ náà. Bẹ́ẹ̀ bá tẹ́ bá sọ fún wọn, tó bá sọ pé wọ́n like ẹ̀, ẹni kan máa dáwó ẹ̀ sọ́dọ̀ yín, tó bá dáwó pé, because kéèyàn kọrajà lọ́wọ́ yín to the tune of 11,000, ṣọ́ọ̀gùn ló fi ń gbà yín ni. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń yáyàn ní nǹkan, ẹ má yáyàn ní nǹkan yín mọ́, torí pé ẹni tẹ́ bá yá ní nǹkan yẹn, wọn kì í mọ̀ ọ́, wọ́n máa bàjẹ́, wọ́n máa ó máa há ni, wọ́n máa fà wọ́n ọmọ wọn sí. Bí àrà ṣe sẹ́ pé tèmi ọmọ òun olórí burúkú àrà ṣò tí wàá bọ́ tán ní kó má gbọ́mọ òun sí, ṣe bí wọ́n ló dárúkọ ọmọ ẹ síbẹ̀. I will bring the show on Facebook. I will bring it. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ báyìí, I will transfer it. Màá kọ́kọ́ share ẹ̀ sórí Facebook náà. So you can share it on Facebook and you can be watching it on Facebook. Màá gbé síbẹ̀. Tí mi ò bá rí ṣe, màá wá ṣe é, màá fi ṣe as live show. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, ìwọ ọmọ burúkú, ọmọ rádaràda, ọmọ òfò. Màá share ẹ̀ káàkiri sórí Instagram, sórí Twitter, sórí Thread, everywhere ló máa wà. Ó lè gbogbo ẹni tó bá ti rí ẹ, wọ́n ti rí fọ́tò ẹ ń sìn, wọ́n ti rí fọ́tò ẹ, wọ́n dẹ̀ sì rí pé ọmọ òfò ni ẹ́. Fọ́tò ọkùnrin tó ń tẹ̀lé leléyìí. Ẹ jẹ́ n tún gbé fọ́tò ọkùnrin tó ń tẹ̀lé síbẹ̀ kẹ́ ẹ lè rí, kíyàwó yẹn rí ẹ kó ba tiẹ̀ jẹ́, kíyàwó ìyàwó ọkùnrin yẹn kó rí ẹ kó ba tiẹ̀ jẹ́. Ẹ ọkùnrin tó ń tẹ̀lé leléyìí, ẹ lè má rí ojú ẹ dáadáa. Ọkùnrin tó ń tẹ̀lé nìyẹn, fọ́tò àwọn méjèèjì nìyẹn. Wo, wọ́n á rí ojú yín dáadáa nírọ̀lẹ́ nígbà tá bá ti lọ gbé case yín lọ́dọ̀ Alájà Farida, Ájì Farida. Òun ló máa ṣe, òun ló ní case ẹ. Èmi kọ́ ni mo ní case ẹ. Èmi ó kàn wá sọ́dọ̀ tèmi nítorí pé wọ́n ní wọ́n rán ẹ wá ni. Ìyá ìgbọ́sẹ̀ kọ̀ tó mú ọmọ odó tó fi gún ìyá ẹ̀ tó fi ń jìyà, òun náà ló mú ọmọ orogùn tó fi torí bomi gbígbóná. Àìmọṣẹ́ kọ̀ yẹn tó mú ẹ wá sọ́dọ̀ mi, òun ló kóyà jẹ́ táyé ẹ̀ dẹ̀ ṣe máa bàjẹ́ sí mi lọ́wọ́. Kò ní dáa fún ẹ, òní ṣàwọn tó dáa jẹ́ ńlẹ̀. Olórí burúkú, ọmọ òfò játijàti, òkéné babe. Ìyẹn wá jẹun tó fi ń halẹ̀ mọ́yàn àtẹ́yù ẹlóògùn lókéné. Ìyẹn ló fi ń gbowó lọ́wọ́ wọn, ló fi ń ṣe gbogbo ẹ̀, ló fi ń tà díẹ̀ káàkiri.
Oògùn yẹn ò fi tú ara ẹ ṣe, ò fi tú ilé ayé ara ẹ ṣe. Kò jẹ́ giver, kò jẹ́ yàn ńlá. Àwa tiwa aláṣọ àdúrà là ń jẹ́, àfàdúrà tún tiwa ṣe ni. Mo fi tú tara mi ṣe, mo fi tú tàwọn ọmọ mi ṣe. Ìwọ oògùn burúkú tí àwọn family ẹ̀ ń ṣe, tó ń ṣe lókèéné, ó fi tú tiẹ̀ ṣe. Orí rádaràda, orí ráṣìráṣì, ó wá ń yáwó kiri, òun yá gold kiri, òun yá lẹ̀kẹ̀ kiri, òun yá bèbè kiri. Ọmọ òfò, ọmọ àdánù. Ó fi tú ọpọlọ ẹ ṣe, kó lọ sí school, kó better lot ẹ, kó káyé ẹ lè dáa, káyé ẹ dáa, káyé ẹ bẹ́, káyé ẹ dáa ju bó ṣe wà yìí lọ. Òfò ló máa ṣe, ò ní ṣàwọn tó dáa jẹ́ lẹ̀. Ìwọ àtàwọn tó ní ẹ, ẹ ṣòfò dànù ni. Bolo tí ń bọ̀ tó lòókùn lọ́rùn, kò ní dáa fún yàrá ìyá ẹ̀ àtẹni tó rán ẹ wá. Gbogbo yín, ẹ ṣe tẹ join mi, ẹ pàdé mi ní orí Alájà Farida ní TikTok ní 9:30 lónìí, níbi tí a ti máa fi omi ọ̀rọ̀ jomi toro. Máa wá lọ sókè, máa request, máa wà lára àwọn tó máa wá sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀. Kò ní dáa fún ẹ, àìná olórí burúkú, olòṣì, ọmọ rádaràda, ọmọ ráṣinráṣin. Ò tiẹ̀ dá, ò dá, ò látijọ́ tó sì wà ń lo òyìnbó, ogun ẹ̀ ò tún tiẹ̀ ṣe. Àwọn oní fake life. Thank you, everybody. I'll see you at 9:30. When Alaja comes up, I will come on Facebook at the same time. I'm going to stream it live. Thank you, everybody. God bless you.